Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ìdí pàtàkì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yí padà ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Plateau. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC láti máa kọ etí ikún sí òfin ilé ẹjọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìwà ìdígungbà ilẹ̀ ní ó ń fa làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Nípalẹ̀mọ́ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter, àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ni wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo ibùdó tí ó yẹ ní ìpínlẹ̀ Ondo. Ọmọ ọjọ́ 3 ní iléeṣẹ́ ọlọ́pàá ti rí gbà padà lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n jí ọmọ náà gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó léde Nàìjíríà, Sam Sodje, ni ó ti sọ dímọ̀ pé àtúnṣe ó yẹ kó wáyé nínú ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Wọ́n ti sọ ìdí pàtàkì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yí ipò padà ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde wípé ìpinnu yìí ni ó wáyé látàrí àwọn nǹkan èyí tí wọ́n gbéyẹ̀wò nípa ti ìrìn àjò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Báyọ̀ Ọ̀nànúgà, lọ́jọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbé ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò ní ṣeé ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dé Rukuba níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ gangan. Wọ́n ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe dé sí ìlú Jos ní àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn ti wá pàdé rẹ̀, tí ó sì sọ ohun tí ó fẹ́ sọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó nídìí pàtàkì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ sí tí wọ́n gangan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí ó tún fà á tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe padà ní ọjọ́ náà, òun ló ní ṣe pẹ̀lú àwọn nǹkan èyí tí wọ́n ti sọ ṣáájú nípa ti ìrìn àjò náà. Bí ẹ kò bá gbàgbé wípé lọ́jọ́ Àìkú Sunday ní ọ̀pọ̀ àwọn ènìyàn tí àkọsílẹ̀ wọn fi ìdílẹ̀ múlẹ̀ wípé ó tó 28 ni wọ́n ti jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí ìpàdé náà ṣe ti wá wáyé ni wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn ará bíi lọ́kàn, kò sì ṣe ìkà fún wọn láti padà ní pápákọ̀ òfurufú. Ṣáájú ní ọjọ́ yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Chad láti jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò. Alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Joash Amupitan, ni ó ti pagi ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC láti ṣọ́ra nípa ti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí ó ṣe wà ní ilé-ẹjọ́ tí ilé-ẹjọ́ sì ti pa á láṣẹ wípé kí wọ́n má tẹ̀síwájú láti lọ ṣe ètò ìpàdé gbogbogbò wọn. Àmúpìtàn ló pagi ìkìlọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé ní ọjọ́ Friday òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òun yóò fi àkókò náà sọ di mímọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC wípé kí wọ́n má tẹ̀síwájú pẹ̀lú ìgbésẹ̀ àti ìpinnu èyí tí wọ́n fẹ́ ṣe, pàápàá jùlọ lẹ́yìn tí ilé ẹjọ́ ti ṣe ìdájọ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá tẹ̀síwájú pẹ̀lú ìpàdé náà, ó ṣeé ṣe kó máa bá ewu dé fún ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n gbọ́dọ̀ ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti ṣe pa á láṣẹ nínú ètò ìdájọ́ èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó ṣe àpèjúwe wípé ìpàdé náà tí wọ́n bá tẹ̀síwájú tí kò bá sí àwọn aṣojú àjọ elétò ìdìbò INEC níbẹ̀, ó léwu púpọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Plateau wípé wọ́n ti sọ dímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau náà ni ó wá láti bí ìwà ìdígungbálẹ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ní àárín ìlú. Àwọn àgbààgbà yìí ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n àti fi òpin sí àwọn nǹkan wọ̀nyí ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé làásìgbò yìí ni ó kọjá ìjà àwọn darandaran àti àwọn.
Àwọn àgbẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà, Jonah Jang, ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ń gba ẹnu àwọn àgbààgbà sọ̀rọ̀, lásìkò tó ń dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì sọ di mímọ̀ pé ó ti pẹ́ tí irúfẹ́ nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, àti wípé gbogbo àwọn nǹkan bíi ìní àti dúkìá ni wọ́n ti ṣe ìpalára fún. Bákan náà, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fi ilé wọn sílẹ̀, tí wọ́n sì ti ṣekú pa ọ̀pọ̀ àwọn ènìyàn. Àwọn àgbààgbà yìí ni wọ́n ti wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n sí iwájú, kí wọ́n ṣe ohun tí ó tọ́ nípa ti ọ̀rọ̀ yìí, kó tó di wípé ó tún yọjú sí apá bòmíràn ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti fi àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ránṣẹ́ sí gbogbo ibi tó yẹ kí wọ́n fi àwọn ọlọ́pàá yìí ránṣẹ́ sí ní ìpalẹ̀mọ́ ètò ayẹyẹ ọdún Easter. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé eléyìí ló wáyé nínú àtẹ̀jáde èyí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Àbáyọ̀mí Jimoh, fi léde láti fi dá àwọn ará ìlú lójú pé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ wípé ààbò tó dájú wà fún wọn, tí wọ́n sì rọ oníkálukú wọn láti ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún Easter yìí láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé gbogbo ibi tí ó yẹ kí wọ́n fi àwọn ọlọ́pàá ránṣẹ́ sí ni wọ́n ti fi wọ́n ránṣẹ́ sí láti rí pé ètò ààbò ó wà fún gbogbo ará ìlú. Bákan náà ni wọ́n rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ondo wípé kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú ohun tí ó ní ṣe pẹ̀lú okòwò wọn, kí wọ́n lọ sí ilé ìjọsìn, kí wọ́n rìnrìn àjò, wípé iléeṣẹ́ ọlọ́pàá ti wà ní ìkàlẹ̀ fún ètò fún wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti ṣe àṣeyọrí láti ṣe ìdóòlà fún ọmọ ọjọ́ 3 ní ìlú Mararaba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọwọ́ tó àwọn afurasí méjì. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún tí a wà yìí, níbi tí arábìnrin kan ní ọdún 19, Aisha Bada, fi ọ̀rọ̀ náà tó àwọn létí wípé nígbà tí òun wà nílé ni àwọn arábí ìfipá wọlé lẹ́yìn nígbà tí ọkọ òun kò sílé tó wà ní ìlú Èkó fún ọ̀pọ̀ oṣù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé àwọn arábí yìí ni wọ́n já wọ inú ilé rẹ̀, tí wọ́n sì jí ọmọ ọjọ́ 3 yìí gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Shettima Jauro, ni ó ti sọ di mọ̀ pé ọwọ́ bá àwọn aráabí yìí ní òwúrọ̀ ọjọ́ 3 oṣù kẹrin ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gba ọmọ náà padà lọ́wọ́ wọn ní ìlera pípé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ di mọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n jẹ́wọ́ wípé àwọn jẹ̀bi ẹ̀sùn yìí, tí wọ́n sì ti gba ọmọ náà lọ́wọ́ wọn. Wọ́n ti mú ọmọ yìí lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú kí wọ́n tó fún ìyá rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ni wọ́n sì wá dá àwọn èèyàn lójú wípé àwọn sì farajìn fún ààbò àti ẹ̀mí dúkìá àwọn ènìyàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Sam Sodje, ni ó ti pè fún àgbéyẹ̀wò àti àtúnṣe nínú ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé ìgbìmọ̀ lọ́wọ́ yìí ni wọ́n ti kùnà nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó fi èròǹgbà rẹ̀ hàn níbi ìpàdé kan èyí tí ó wáyé níbi tí ó ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé bí nǹkan ṣe ń lọ lásìkò yìí pẹ̀lú àjọ NFF, ó jẹ́ ohun tí ó pè fún àtúnṣe tí ó lọ́rìn. Gẹ́gẹ́ bó ṣe sá di mọ̀ pé a gbọ́dọ̀ máa gbáradì fún ìgbésẹ̀ tí ó kàn láti àsìkò yìí lọ. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ ohun tí òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé àsìkò ti tó fún àtúnṣe nínú ìgbìmọ̀ náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan kò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.